Lójú ẹsẹ̀ tí ìyá Tẹ́ní àti bàbá Tẹ́ní pe ọmọ wọn tí wọ́n sọ fún wípé ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọkọ rẹ̀ ti fún arábìnrin kan lóyún níta, kódà ó ti bímọ fún pàápàá. Tẹ́ní gbáwọ́ lérí, ó tún bú sígbé bó ṣe máa ń fojoojúmọ́ sunkún. Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa, ìtàn aládùn wa, Tẹ́ní ni episode 17 rèé, ìyẹn apá 17. Ẹ máa bá wa bọ̀.
Báyìí ni ìyá Tẹ́ní àti bàbá Tẹ́ní ṣe pé ọmọ wọn, wọ́n ṣàlàyé fún un nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn débi pé arábìnrin kan tó lóyún fún ọkọ rẹ̀, ẹ̀mí rẹ̀ gbọ̀n. Wọ́n dárúkọ arábìnrin náà, ó káwọ́ lérí. Wọ́n jẹ́ kó yé wípé ní sùúrù o, ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé wọ́n ti bímọ, ṣùgbọ́n àṣírí kan tún sí wa lọ́wọ́ wípé ọmọ tárábìnrin náà bí ńkọ́ kì í ṣe ọmọ ọkọ rẹ̀. Hey! Ara Tẹ́ní wálẹ̀, ó tún ìjókòó rẹ̀ jókòó. Àwọn òbí rẹ̀ ní wá dákẹ́, má ṣe pé o gbọ́ nǹkan kan, àwa fẹ́ fi múnú rẹ̀ dùn ní pé tọ̀, Ọlọ́run bẹ lẹ́yìn rẹ o, Ọlọ́run sì ń gbèjà rẹ̀ jà. Tẹ́ni ní bí Tẹ́ni ní lọ́hùn, ilé ọmọ rẹ̀ ti bàjẹ́ kò bàjẹ́, Ọlọ́run ti gbèjà rẹ̀ jà, ṣáà dákẹ́ o. Tẹ́ni ní abálájọ láti bí oṣù tó kọjá ló ti ń pè mí léraléra, àwọn àtẹ̀jíṣẹ́ messages lóríṣiríṣi ló fi ń ránṣẹ́, ṣùgbọ́n mi ò dá lóhùn o. Ìyá rẹ̀ ní bàbá rẹ̀ ní kò ṣáà fi sọ́wọ́ òsì rẹ̀.
Àtọ́rọ̀ yìí wá rí báyìí.
Láti ìgbà tí Tẹ́ni ti gbọ́ ìròyìn yìí ní ìṣesí rẹ̀ má ti yí padà nínú ilé, ayọ̀ ọkàn pàápàá ti ń hàn lójú rẹ̀. Ó sọ fún ìyá rẹ̀ lọ́jọ́ kan yìí pé bí ọkọ òun ṣe ń ti àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi ránṣẹ́ sí òun, tó ń pe òun tóun ò gbé òun, ó sì ń jẹ́ kínú òun máa dùn láti inú òun wá, nítorí òun wo ẹ̀yìn, òun rí àrà tó ti fi òun dá pé ẹ̀ẹ́n àṣẹ ohun tó tiẹ̀ ṣẹlẹ̀ rí pé òun ò fẹ́ gbé ìpè rẹ̀ rárá láti má jẹ́ kí òun fi ìbànújẹ́ sọ̀rọ̀ sí i padà tàbí kó òun fi ìbànújẹ́ ohun tó ti ṣe fóun sẹ́yìn sọ̀rọ̀ sí. Ìyá rẹ̀ ní wo ipò tó wà yìí ló jẹ́ ẹlẹgẹ́, ó sì jẹ́ mí lógún, gbé tẹ̀sẹ̀gbẹ́. Ṣàdédé mà ní àwọn kan tẹ bẹ́ẹ̀lì ilé àwọn Tẹ́ni ní ọjọ́ kan tí oyún Tẹ́ni ti pé oṣù 7.
Ìyá Tẹ́ní àti Tẹ́ní wà níwájú ilé, wọ́n ń sọ̀rọ̀, wọ́n sì ń gbatẹ́gùn.
Ìyá Tẹ́ni ní kí ẹni tí máa ń bá wọn roko inú ọgbà lọ wo géètì, ló bá jíṣẹ́ fún wọn wípé àwọn àna wọn ló wà ń bẹ̀ o. Ìyá Tẹ́ni, àna wo? Wọ́n ní ìyá ọkọ ọmọ yín ni. Arákùnrin náà sọ fún ìyá Tẹ́ni pé ìyá ọkọ àwọn àti Tẹ́ni àti ọkọ wọn ẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ màmá ní sọ fún wọn páàsì ńlé, sọ fún wọn páàsì ńlé. Bárakùnrin ṣe lọ sẹ́nu géètì rèé, ó ní wọn ò sí ńlé. Àà kúkú mọ̀ pé Ìbàdàn àwọn aláṣọ bótó aláṣọ jáàmù, ẹ mọ́ bínú bẹ́ẹ̀ bá ń bẹ nínú ilé. Ìyá Adéyẹmí ní kó sì rẹ kó sì kó lọ́nà oje, wọn ò sí ńlé bò wọn wá sí wá kó látòdì Ìbàdàn wá sílùú Èkó, ẹni tó lọ bá tí mò ń gbóhùn rẹ̀ sí wọ́n sì láwọn ò sí ńlé. Ni ìyá Tẹ́ni bá dá wọn lóhùn lápé mo ní mi ò sí ńlé, bẹ́ẹ̀ bá gbóhùn mi ń kọ́, mi ò sí ńlé, ẹ padà.
Ìbàdàn tọ́rọ̀ ń bá lábo lákọlákọ.
Ìyá Adéyẹmí bá ní ẹ dákun, ẹ mọ́ bínú, orí yóò ní burú, ẹ ní sẹlẹ́yà, ẹ dákun, ẹ já wọlé, ẹ dákun, àmọ́ pé ẹ ti bínú ní, ẹ dákun. Ìyá Tẹ́ni ní kò sí ohun tẹ́lẹ̀ wí, ẹ ní wọnú ilé.
Bẹ́ẹ̀ ni Tẹ́ní gan pa sórí ìjókòó tí ń wojú ìyá rẹ̀ róróró.
Eré ni àwàdà ni ìyá Adéyẹmí àtàdéyẹmí lórí wákàtí kan gbáko lẹ́nu ọ̀nà. Bàbá wọn ò sì sí nílé. Inú ìyá Tẹ́ni dùn wípé bàbá wọn ò sí nílé, nítorí tí bàbá wà nílé ni bàbá ní kí wọ́n wọlé. Báyìí ni ìyá Tẹ́ni ṣe sọ fún arákùnrin tí máa ń bá wọn ro oko ọgbà wípé kó lọ ti géètì. Eléyìí ya ìyá Adéyẹmí lẹ́nu, kò gbà wípé ó lè ṣẹlẹ̀. Wọ́n tilẹ̀kùn mọ́ wọn, àwọn méjì dúró títí títí títí. Bẹ́ẹ̀ ládéyẹmí ń pe nọ́mbà Tẹ́ni ní méje mẹ́jọ ní gbogbo wákàtí kan tó fi ń bẹ lẹ́nu ọ̀nà.
Ah, ó parí ṣáàbùkù kan lélẹ́yìí báyìí. Hey, ẹ jẹ́ àtẹ̀síwájú sí episode 15. Ẹ ṣé bí ẹ ṣe ń love, ten like, ten subscribe.